لمعبود سواك. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك، فإن تغفر فأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك.
لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تعطي من تشاء وتمنع.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ta ló kó kìíní wá. Èmi lórí ẹ́ńjìnì tí o bá sọ̀rọ̀ báyìí, ìyà jẹ́ orí mi. Gbogbo àwa tí báyìí sókè tí Ọlọ́run ní ká wà níbí. Ẹ̀rọ àti ẹ̀bẹ̀mí sẹ́, mo ti bẹ̀rẹ̀ sẹ́ lọ́rẹ̀. Kó bẹ̀rẹ̀ mú mi. Ìlà
إلهي وخلاقي وعزي وموئلي إليك لدى الإعسار واليسر أفزع.
Ẹjọ́ rojú ẹni tó kó wá sẹ́. Sọ̀rí àáfàá tọ́wọ́ tí ń dáná sí i tó bá ní ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ ó mọ̀ ń pẹ́ jìnnì jù ọ lọ. Òní máa ń sẹ́ẹ̀tì irinṣẹ́ mi nílé. Máa wo bí ordinary àáfàá. Bí ìyẹn bá ń sọ̀rọ̀ tí ò bá ti gbọ̀n ara ẹ̀, ẹ fẹ́ panu. Ntọ́ kó wa kọ́ mójútó. Ẹ tẹ́ dí mi lójú, ẹ wá àga kẹ́mi jòkó. Ẹ rí i pé ọmọ tí mo mú lọ́gán òun gán jòkó ni. Náà ẹ lọ jòkó àbí kíkẹ́ jáde.
لك الحمد يا ذا الجود والفضل والعلا.
Gbogbo kọ́ jòkó.
تباركت تعطي من تشاء وتمنع.
Ẹ̀yin tí àwa Ibadu Rahman ẹ̀ dáadáa. Àwa Ibadu Rahman nígbà mo dé bí òun kọ́kọ́ wò ó pé sí aago títí ṣe wá sí náà nìyí. Ní ariwo bu àwọn àfáà mọ́lẹ̀ báyìí. Bí kì í bá ṣe tó bàbá ẹ̀mọ́ wa ní ẹ̀rìn ẹ̀gbọ́n ṣé wù mí.
شيخ.
Ó kù méjì.
شيخ.
Ó kà ọ̀gá tó kiri dáadáa.
شيخ. إلهي وخلاقي وحرزي وموئلي.
Ó máa ń yà mí lẹ́nu bá mùsùlùmí. Tá a bá ń bẹ lọ́dọ̀ tí wọ́n kó ara wájú Ọlọ́run. Ẹ̀yin rí ẹ sí nǹkan àgbàjẹ́ bá ní sòrò. Bí mùsùlùmí ò bá ní sòrò, wọn ìmọ̀ ìyà Àfà. Mo wá bàbá ìmọ̀ mọ̀ pé áá láìwọ́ kò ní mọ́lẹ̀ báyìí. Kò dáa rárá. Ntẹ́ ẹni wá sọ̀rọ̀ lórí ẹni àsàlátù fún Ànábì Muhammad.
صلاة سلام للنبي محمد.
Àmọ́ gbàtẹ́ ti pariwo mi ní sọ̀yìn mọ́nà.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Ẹni bá yóò bá ànábì òní sọ̀fọ̀.
كذا الآل والأصحاب
Àrònú wà sí.
والتابعين يا
Ìlú bàbá.
إلهي وربي بل رقيبي وعصمتي.
Jẹ̀bọ̀dé Álímì. Ẹ̀yin elétò ẹ̀ ṣètò ọmọ wẹ́rẹ́. Kálukú yín lẹ ti dọ̀gá. Ẹ lẹ́ni tẹ́ fi sọ àwọn ọmọ wẹ́rẹ́. Ẹ kàn kú rìrì kánú hall lásán.
جلوسي قيامي أو منامي بليلتي على
Àlẹ́ ìyá wọ́n fi dìyà. Gbogbo tí kárí mi bá ti wọ̀, ìmọ̀lẹ̀ náà wò lè síbẹ̀ mọ́. Àlàáfù
على حب طه كل آل محمد.
ẹ̀ Yorùbá níbi tó.
كلامي وشأني حركتي ثم لقلقي.
Ẹni tẹ́ ní kí wá sọ̀rọ̀ yìí, omi sì ń pọ̀ mí. Ànábì Muhammad.
سروري وحزني في اشتياق محمد.
Tó bá sèmi ni wọ́n, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, omi ó jákèjì tiẹ̀ lọ.
وخلص مدحي للنبي محمد وذريتي منها نبي محمد. نبي أقام الدين.
Mo ṣe mo lè sọ̀rọ̀ ànábì níbí yìí.
والدين مائل
Báwo ha?
فهو قناة الكفر ويتشدد.
Bàbá ìmáàmù wa ní ẹ̀yọ̀ Ọ̀ṣun. Ẹ ti gbàgbé ṣé wù ni. Nítorí kí n lè wájú òkú yìí, ẹ̀mẹ́ta ní wá sílùú Ọ̀fà. Wọ́n ti ẹ̀wá kan inú òjò ni wọ́n wá, wọn lágbàlagbà kí ló dé? Torí gbà táwọn ìbádùn Rahman wá pè mí àwọn àfa ńláńlá yẹn. Mo ní ọ̀rọ̀ sọ fún bàbá yìí náà. Bí ìbá tí ìgbọ́ lẹ́nu tí ìmọ̀ ọ̀dọ́ yìí ní wá o. Mo ti sọ fún yín nù. Àwọn àlọ́bá chief imam ẹ Yorùbá náà bí jẹrẹ.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ṣọfà kàmá.
على حب طه كل آل محمد.
Ẹ wí.
على حب طه كل آل محمد.
Bàbá ìmáàmù wa ní a àwọn Ibadu Rahman lẹ́yìn àwọn tí ò jẹ́ ní Ọ̀ṣun bàjẹ́ nù. Ẹgbà paasi excellent decision.
Lọ́dọ̀ bàbá chief imam.
كلامي وشأني حركتي.
Èmi àti mọ́mú yìí àwòrán gan. Ẹ̀ nígbà níbi.
ثم الأقلامي.
Bàbá Khalifatul Khulafa.
سروري وحزني
Sheikh Abdulrahman Akorede.
في اشتياق محمد.
Ẹ̀kọ́ ṣéwù ní.
سروري وحزني في اشتياق محمد.
Àwọn ọ̀rẹ́ ànábì. Èmi ò rí àsìkáàrù tí yẹn lè ṣe tí ò bá dápọ̀ ànábì. Fa'anta babu Allahi.
فأنت باب الله أي امرئ أتاه من غيرك لا يدخل.
Àtẹ́wù. Ọwọ́ ń ṣàdúrà látàárọ̀ darí ọ̀dàpọ̀ ànábì.
فأنت باب الله أي امرئ
Bàbá imam.
أتاه من غيرك لا يدخل. أتاه من غيرك لا يدخل.
Ẹ wà dáadáa, ẹ wà dáadáa. Ọlá agbára tó lọ ń lò fún iṣu. Báyìí mọ́ agbára tó lọ ń lò fún iṣu. A ní dùsú lónìí di àpèkú ẹ̀ ní. Tàbá pèkú iṣu yóò kọ́kọ́ wá rà. Tó bá rà yóò wá sọ yóò wá hú bàǹbà. Bàbá ìmọ̀ ẹ̀ ju ẹ̀ ti wà tẹ́lẹ̀ lọ.
فأنت باب الله أي امرئ
Danger zone tẹ́ ti dá kọjá ẹ̀ ní padà sílẹ̀ mọ́.
أتاه من غيرك لا يدخل.
Àtẹ̀mí náà. Ìwọ́n tó fẹ́ sunkún ọmọ sí àmì.
فأنت باب الله أي امرئ. يا خادم الإسلام أجر مجاهد.
Àmọ́nà súnmọ́ ẹ̀jẹ̀ máa wọ ọ̀rẹ́ mi á níbí.
في الله من خلد ومن رضوان.
Ẹ̀jọ̀kọ̀ ẹ̀jọ̀kọ̀. Ọ̀rẹ́ wa tààrà.
في الله من خلد ومن رضوان.
Ọ̀rẹ́ wa. Mo tún wá bá kábíyèsí ẹlẹ́rìn. Bàbá wa ẹlẹ́rìn.
Bàbá bá wọn jòkó.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ jẹ́ lẹ́rìn òun ráyé ṣe.
Ráyé ṣe.
20 ọdún tí Mùsù bá ń sàárẹ̀ ọ̀fun kí ó pa á.
Fún kí ó pa á.
Kọ́. Ọlọ́run jẹ́ lẹ́rìn, Ọlọ́run jẹ́ wọn lálàáfíà sí tààrà.
يا خادم الإسلام أجر مجاهد.
Ọlọ́run mọ yọ̀lú ẹ̀rìn Ọ̀ṣun yìí.
آمين.
Kábíyèsí àti mọ́mù wọn. Lẹ́ẹ̀kan náà.
في الله من
Ayélujára.
خلد ومن رضوان. في الله من خلد ومن رضوان.
Báríkẹ̀rì Ọ̀ṣun. Báríkẹ̀rì Ọ̀ṣun tá a nítàn bú láyé.
Táà nítàn abúláyé.
Ẹ dúpẹ́ jákè.
Ẹ̀dúpẹ́ jákè.
Bó o lọ wí ọmọdé yìí.
يا خادم الإسلام أجر مجاهد في الله من خلد ومن رضوان. في الله من خلد ومن رضوان.
Bàbá àdínní wa ní òkè lá. Òkè lá ìlà tó òkè ìlàlẹ́ Ọ̀ṣun. Ẹ́ńjìnì rẹ̀ mà ṣe bẹbẹ lónìí ọmọkùnrin. Ẹ́ńjìnì rẹ̀ yìí.
Ààbọ̀ ọgbà bẹ́ẹ̀ kò sí ní tó dáa tá a fọ́ lọ́hùn. Wá yin òkè bíntín sí i, má jẹ́ akéku.
خادم الإسلام.
Bàbá àdínì.
مجاهد.
Ọ̀rọ̀ yìí ò ní dojúrù.
في الله من خلد ومن رضوان.
Sheikh wa ilal amam, Sheikh wa Ibrahim, Ibrahimu, Aburahamu, Aburahimu, ìtumọ̀ kan náà ni bàbá ọlọ́rẹ ní jẹ́ bẹ́ẹ̀.
الله من خلد رضوان.
Aláàjì tápadà, Aláàjì Muhammad Ahmad Sábà láfíà gíga, ọ̀rẹ́ mi ni mọ́kàmọ́.
يا خادم الإسلام.
Mọ́kàmọ́ lu yín tó lọ, ọ̀rẹ́ mi ni.
أجر مجاهد.
Ẹ ṣe.
في الله من خلد ومن رضوان.
Ọjọ́ lọ ni.
في الله من خلد ومن رضوان، إن شئت من بعد ضلالة تهتدي.
Mo kí chairman wa Alhaj Abdulwasi Yaradua, Yaro Adua.
Àdúà.
Náà pè ní Yar Adua, ọmọ Adua, wọn kò bóra wọn ní sísè.
شئت من
Lédè Senegal, professor ní jẹ́ bẹ́ẹ̀.
بعد ضلالة تهتدي.
Ahamu sise ahamu sakako ala yes.
صلي على هادي البشير.
Ẹ̀yin ìyá wa ní náà gbàtẹ́ ẹ̀dá mi ló ń kò sọ̀rọ̀.
صلي على
Mo kẹ́yìn ìyá tẹ bí a.
هادي البشير محمد.
Mo kí ṣèwárọ̀ ìdùwà ẹ̀kúṣẹ́ áá èèyàn kìtìkànkò Nàìjíríà náà lájọ wà. Ah! Ọlọ́run káwọn èèyàn ẹ̀ tó jòkó lórí àga tí ò sáàyè mọ́ ẹ̀ ní jò lójijì.
يا فوز من صلى عليه فإنه.
Ẹ jókòó dáadáa. Ẹ̀yin ìyá tẹ bí a, dákun, tó wá ṣe wọ́n lọ bí wọn ní náà, ọmọ túmọ̀ tí mo sọ mọ́ lọ́lọ́jọ́ ọmọ rẹ ó yàn nù.
آمين.
Torí mo yàn, Ọlọ́run ní kí n yàn.
يا فوز من صلى عليه فإنه.
Mo pè ọ́ ní ìyá mi ọ̀gbàlù.
يحوي الأماني.
Ẹ̀yin ìyá mi.
بالنعيم سرمدي.
Bẹ́ẹ̀ ti ṣe àmì, ọlọ́jẹ̀ ìyálé gbogbo yín.
يهوي الأماني.
Ẹ̀ ṣe àmì.
بالنعيم سرمدي.
Bẹ́ẹ̀ yóò bá mọra rẹ yóò ṣòfò. Ẹni yàn mọ̀ kó yàn, ẹni tí ó yàn náà mọ̀ kó wò yàn.
يا قومنا صلوا عليه ظفروا.
Gbogbo ohun tí ẹ bí Ọlọ́run jẹ́ wọn yàn.
بالبشر
Ṣe àmì bàbá níkà.
والعيش الهني الأرقدي.
Commissioner wa Alim, Commissioner for Information, Balógun Adini.
يا فوز من صلى عليه فإنه.
Àdúrà ni mo ṣe fún yín.
آمين.
Tọmọ lọ́wọ́ bá fún yẹn ní 20 million, 1 million ọmọ rẹ, ọmọ tiẹ̀ ó ju 20 million ọmọ ta lọ. Sọ fọlọ́n kó jẹ́ jèrè ọmọ lónìí. Èmi Alhaji Muhyiddin Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run jẹ́ ń jèrè ọmọ.
Ọlọ́jọ́ ń jèrè ọmọ. صلوا عليه.
Oúnjẹ ọmọ ọlọ́mọ nígbà míì a máa diwọ́. Oúnjẹ ọmọ ọlọ́mọ a máa diwọ́.
Torí wọ́n kànáà sùn ọ́ ọ̀sìn nílé fèsì.
يا قومنا صلوا عليه تظفروا.
Àròníwàsí. Ẹ̀lẹ́ ádàbí.
بالبشر والعيش الهني الأرغدي.
Bẹ́ẹ̀ ni
بالبشر
ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
والعيش الهني الأرغدي.
Bó o lọ wí.
صلوا عليه وارفعوا أصوات يقف لكم من يومكم قبل الغد يغفر لكم
Ọ̀rẹ́ wa ni. Adúwà. Bàbá lẹ̀ alámà.
من قبل الغد.
Ẹjọ́ jẹ́ máa ń sọ̀rọ̀ díẹ̀ kí n máa lọ.
Ẹ dákun ká jókòó ká farabalẹ̀.
Bẹ́ẹ̀ bá farabalẹ̀ èèyàn lè ṣe ọ̀rọ̀ mi lófò ń mọ̀ lọ ni.
صلوا عليه.
Gbogbo èèyàn àfa àti ẹ pè mí ẹ jẹ́ chẹ́ẹ̀kì wọn.
وارفعوا أصواتكم.
Immediate younger sister dáàdì mi ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Àlejò kún ọ̀dọ̀ mi lọ́fà. Ọ̀la sì láṣẹ fìdá o. Mo ń láti fi gbogbo èèyàn sílé. Torí mo ti ní àdéhùn kíkú ó tó dé.
صلوا عليه.
Mi bá torí tí wọ́n yẹ prógráàmù yìí kọ́lọ̀ mọ́ lọ yẹ tí ò dáa dànù láyé kó mọ́ yẹ tó dáa kúrò láyé tèmi náà.
وارفعوا أصواتكم.
Gbogbo àwọn àbúrò mi ti dé láti ilẹ̀ Haúsá láti ìlú òyìnbó.
يغفر لكم من يومكم قبل الغد.
Kódà tí mo tún kó lẹ́yìn àwọn náà wọ́n tún ṣe wá sí ìrọ̀lẹ́ ńlé.
يغفر لكم من يومكم قبل الغد.
Ṣùgbọ́n ẹni tí ò bá pọ́n ìmáàmù ìlú kan lé lam yakun ìmáàmù.
الله.
Ibi tó bá dé kò ní di aṣíwájú mbẹ̀.
ويخصكم رب الأنام بفضله.
Ẹ̀yin ẹ̀rẹ̀ sọ ní náà ẹ̀ dá mi lóhùn. Ẹ dákun ẹ kẹ́ ìmáàmù yìí o. Ọmọ yìí ń sọ ọ̀ ń ka orin kan lẹ́ẹ̀kan tọ́ni gbogbo ń tá a bá ṣe àgbẹ̀sán ẹ̀ lọ́la rántí lójú ẹsẹ̀.
وغدا ستجزى بالذي قد تعمل.
Bàbá mọ̀ mọ̀ bọ̀ ni. Ó ní tó bá di ní ọ̀la ọ̀la tá à ń sọ náà ní nearest future kì í ṣe ọ̀la tá a fẹ́ jì tó bá dọjọ́ iwájú ọ̀gbẹ̀sán tó o bá ṣe.
وكما تدين أيا أخي تدان.
Bàbá wa Kóredé ó ní wọ́n ọmọ ìyá mi bá a bá ṣe san jẹ gbèsè lọ́ọ́ ṣe san òun náà ló fi ké lórí bọ́ọ̀lù ti ké.
والدار وكما تدين أيا أخي تدان. وكما تدين أيا أخي تدان.
Ẹ̀yin ọ̀dọ́ àfà nílùú Ẹ̀rìn Ọ̀ṣun ẹ má kàn só má ga lè má torí kò sídìí tí ó jòkó ń bẹ̀ tó bá dọ̀la tí ò ní sẹ̀jẹ̀. Àwọn mìíràn rò pé kò tí ì kan àwọn fẹ́ dẹni tó wà ń bẹ̀ láàmú tó bá yí jẹ tó bá tiẹ̀ lọ kò sẹ́ni tí ó di ọ́fíìsì náà tí ò ní dààmú mọ́ ẹ ti fi dààmú lọ lẹ́nu.
وكما تدين.
Ó ní wọn fi da síwájú láàmú.
أيا أخي تدان.
A ti mọ̀ pé kò tọ́lọ̀ ń fi á sí ó wọjú ẹja ló ti aká lọ sí bá ní gbé lọ.
Àbí.
Ẹja ló ti a.
وكما تدين.
Àkúkú ní gbé lọ ṣèbá kan ní kú táwa fi bọ́ bẹ̀.
أيا
Àmọ́ ẹ má da nǹkan wa rú. Bẹ́ẹ̀ bá wọlé ọlá njọ́ tó náà bá dá yìí ọlá kò ní rílé náà kọ́ mọ́.
Onírì kọ́.
Òun náà sùn lé ahoro.
أيا أخي تدان.
Bàbá Imam, ẹ máa bẹ dáadáa.
والدهر ليس بغافل عن كله.
Odò tó bá gbé gèrè lọ́nà ló dá padà. Ìgèrè rírá sínú omi. Allahu Akbar.
وسيخبرن عن الجميع زمان.
A máa sọ̀rọ̀. Bó lọ wí.
وسيخبرن عن الجميع زمان.
Bàbá àgbà, wọ́n ní ìgbà yóò sọ tẹ́ni kọ̀ọ̀kan wa bá ṣe. Èyí tẹ̀mí ń dánwò lọ́wọ́ yìí, ìgbà kan bọ̀ tí ó ròyìn mi. Kì í ṣe ìgbà tí ó ròyìn mi ní ń lò lọ́wọ́ yìí. Ìgbà tí ń ròyìn mi, ó rìkọ́ọ̀dù tí mo ṣe ni. Ìgbà tí ń bọ̀ ní wàá ròyìn mi. Kí ló wí?
وسيخبرن عن الجميع زمان.
Zamanu kan bọ̀, bàbá Kóredé tó mọ̀ ní ṣéwù kan láàmì láká. Gbogbo ohun tí a rìkọ́dù wa máa play rẹ̀ fún àti ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣègbà lọ́wọ́ lónìí, tẹ́ ń ṣe ayé pẹ̀lú wa, ẹ̀kọ́ nǹkan tó ọmọ yín ó kàtà yín tí ò ní sépele yín lọ́nà ọ̀run.
والدار ليس بغافل عن كله.
Ọmọ ìdákun tí mo wá sọ kọ́, ẹ̀yin ìyá tẹ́ bí mi. Ìgbà bẹ́ẹ̀ ṣe rí yìí.
ليس بغافل عن كله.
Kò gbàgbé gbogbo ohun tá à ń ṣe wọ̀nyí. Ìgbà lójú, ìgbà lẹ́nu, ìgbà rìnà, àmọ́ kò ní sọ̀rọ̀ nísìn.
سيخبرن عن الجميع زمان.
Ìgbà ó sọ̀rọ̀ o. Bàbá Imam, ìgbà ó sọ̀rọ̀.
وسيخبرن
Ìgbà ó sọ̀rọ̀.
عن الجميع زمان.
Ìgbà tẹ́ni tó dákẹ́ yìí, ńjọ́ tí o bá sọ̀rọ̀ ẹlòmíì, ọmọdé ó sákò nùlù ni. Mo kí Professor wa Alhaj Abdulganiyi Abdulsalam Agas, ẹni ṣéwù ni.
شيخ.
Àwọn àfáà ti wa nu. 1998 tí mo ṣèyàwó, àní ẹ̀sọ́ yìgì mi mo lọ rí.
سيخبرن عن الجميع زمان.
Wọ́n tún wá kọ́ alọ́dọ̀ Alájí àgbà.
وسيخبرن عن الجميع زمان.
Lọ́dọ̀ àfáà wa ni wọ́n, ẹ bá kí wọ́n. Ẹ mọ tó jẹ́ ń kí Professor Abdulganiyi Ọládọ̀sù, ẹni kí ni gbogbo wọn tí wọn rí bí wọn tí wọn bá ti kéwù jù báwọn, wọn máa lọ dà àwọn àfáà lu wọn láàmú ni. Yóò wá ya wèrè àlóhùn ó jẹ lè mọ́mú túláàsì. Èmi lẹ́ẹ̀ fi ṣe àwọn tí yóò bá dìbò ló kọ́ ọ ní kéwù. Wọ́n sì fara mọ́ bọ́lá ń ṣe pé wọ́n wọn ò kó wálé kó máa fi sínú yín. Ọlọ́ba ṣàánú wọn sí i. Ẹ̀ ṣe ámì nílùú yìí.
وغدا ستجزى بالذي قد تعمل.
Àbẹ́ ẹ̀ mọ àbọ̀ Ọládọ̀sù rí ni, ẹ̀ mọ̀ wọ́n rí. Ń sọ fún ọ kí mo dé lu wọn láwọn mọ̀ wọ́n rí.
وكما تدين.
Ó dáa, tẹ́ ẹ bá mọ̀ wọ́n rí, ẹ ní Allahu Akbar.
أيا أخي تدان.
Lárúbáwá ń bẹ, ìwé ń bẹ, ọjọ́ orí lè mọ́mú ń bẹ. Àwọn afi àǹfààní pé ẹ máa joyè, wọn ò wá dà yín láàmú nínú ìlú yìí. Ìlú kọ̀ọ̀kan la ṣàgbákò òru wọn. Pírísì táyìn ní ẹ̀rìn Ọ̀ṣun yìí, ìlú kọ̀ọ̀kan tí ìlú wọn wà, wọ́n dá láàmú ni wọn jáfa bí gbádùn. Ọlọ́run tí wọ́n mọ bẹ dáadáa.
وكما تدين أيا أخي تدان.
Ọ̀rọ̀ tí ẹni ń sọ, ọ̀rọ̀ àsàlátù, àsàlátù dídálẹ̀, èmi là ń mú lásàlátù, èmi là ń mú ní hayilala. Ẹ̀ yìí bá níbi dáadáa.
كما تدين أيا أخي تدان.
Tí a bá ní àsàlátù, wọ́n sọ ló kọ àsàlátù ni, àdúrà là ń lọ ṣe níbẹ̀. Àsàlátù gangan tí wọ́n ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wí.
إن الله وملائكته يصلون على النبي.
Ẹ̀yin ìyàwó ẹ̀dá ẹ̀ bá ti pa ìwọ ń tẹ̀ ẹ́ lọ́rùn. Ọlọ́run àti màláíkà.
يصلون على النبي.
Ẹ̀ Yorùbá nàbì wọn ni.
يصلون على النبي.
Wọ́n ń ṣe àsàlátù fún Anabi Muhammad.
يا أيها الذين آمنوا.
Àsàlátù níbi yẹn, wọ́n ń ṣàdúà fún Anabi Muhammad.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ Yorùbá ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ̀yin ìyá wa, ẹ̀ dáhùn. Àkọ́ máa da yín lẹ́bi nísìn. Wọ́n ń la àsàlátù o, kò yí ẹni. Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó ẹ ni. Tí bá ti kí àdísì yẹn yọ̀ǹda mi. Ó ní inna lillahi malaikatan sayyahina fil ardi.
Allah.
Ọlọ́run náà màláìkà kan.
Na'am.
Bàbá wa Kórèdé Sheikh Abdulrahman. Wọ́n máa ń káàkiri orílẹ̀ ni. Ẹ bá ń chẹ́ẹ̀kì ọmọ wọn yẹn.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá ń chẹ́ẹ̀kì wọn dákun. Ẹ màláíkà tá a wí. Wọ́n máa ń káàkiri. Ẹ máa gbẹ́ ìyá wa o. Ibi tí a ti kíra yín kú oríire mọ́dé yìí. Fa idha wajadu aqwaman yadhkuruna Allaha. Tí a bá ara àwọn àjọ kan tí wọ́n jókòó. Lásàlátù bẹ́ẹ̀ tí wọ́n jókòó. Tókè la ilaha illallah, la ilaha illallah, salatu wa salamun alayka ya Rasulallah.
الصلاة والسلام عليك يا رسول الله.
Ẹ wí.
Muhammad
Ya Rasulallah.
Adéwálé oníṣẹ́ ńlá ya. Wasalamu alayka ya Rasulallah. Asalatu wasalamu alayka ya Rasulallah.
Jàmáà.
Naam.
Mo fẹ́ kẹ́ gbọ́ yé. Àwọn mọ̀lẹ́kẹ́ máa ké kí wọ́n máa sọ tanadaw alumu ila bugiyatikum fayaji'una wa yahfuna bihim ila sama'i dunya.
Allah. Allah.
Ẹ dákẹ́ máa gbọ́ torí Ọlọ́run.
Ẹ dákun, ọ̀rọ̀ ló yẹ bí yẹn ní.
Bá ti ní torí Ọlọ́run.
Ọ̀rọ̀ ńláńlá.
Ẹ ti ń ṣe nǹkan mìíràn. Àwọn mọ̀lẹ́kọ̀ wàá gbé yẹn báyìí. Wọ́n gbé ọ̀rọ̀ wọn lọ sí sánmà àkọ́kọ́. Ẹ̀yẹn lọ́sàlátù nìyẹn o. Ọlọ́run máa béèrè. Kí ni ala ayyi shay'in taraktum ibadi? Àwọn ẹrú mi tẹ́ ẹ lọ wò lórílẹ̀ ayé nísìn. Bó o lẹ fi ẹ́ lẹ̀, kí ni ẹ ń ṣe lọ́wọ́?
Ń ṣe lọ́wọ́, kí lẹ bá wọn tán ń ṣe?
Ẹjọ́ ẹjọ́, ká máa jòkó pe Ọlọ́run ní àsàlátù.
Lásàlátù.
Onílẹ̀ mọ̀ rírì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ fi ẹ́ lẹ̀, kí ni wọ́n ń ṣe? Aha.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
Ala ayyi shay'in taraktum ibadi yasna'un.
Naam.
Mi làwọn ẹrú mi ń ṣe lọ́wọ́.
Báwọn tó ń ṣe lọ.
Fayakulun taraknahum yuhammadunak yumajjidunaka wayadhkurunaka sabbihunaka
Allah.
Allah.
yuhallilunak.
Allah.
Ẹ̀rọ kẹ́ gbọ́. Àmàlẹ́kọ̀ọ́ ni wọ́n lọ àfihàn nísìn.
Àfihàn nísìnyí.
Àbáwọn tí ń pè la ilaha illallah.
La ilaha illallah.
Subhanallah.
Allah.
Walhamdulillah.
Allah.
Wallahu akbar.
Allah.
Wọ́n ń pè ọ́, wọ́n sì ń pè ànábì Muhammad.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
Ah, mo rò ká farabalẹ̀ ni.
Ya ayyuha alladhina amanu.
Ọlọ́wọ́ abẹ́rẹ́.
Béèrè.
Hal ra'awni. Àwọn tẹni wọ́n ń pè mí tí wọ́n ń sàṣàlátù yìí.
Pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ náà ń ṣe yìí.
Ǹjẹ́ wọ́n rí mi?
Ṣé wọ́n rí mi ni?
Ah, ẹ gbọ́.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Bẹ́ẹ̀ bá ń gbẹ ní náà.
Naam.
Ọlọ́run, ǹjẹ́ wọ́n rí mi?
Ṣé wọ́n rí mi?
Àwọn màláíkà wà á dáhùn kọ́lù láà àwọn fàyẹ̀kùlù láà wọ́n nira wọn ò rí ọ o.
Ò rí Ọlọ́run.
Ọlọ́wà ní kayfa law ra'awni.
Allah.
Gbogbo ẹ̀ tí wọ́n kú òǹlé tí wọ́n lọ pè mí Ọlọ́run lásán látún wọ̀nyí tí wọn ò sì rí mi.
Lásàlátù wọ̀nyí. Tí ò rí mi Ọlọ́run.
Bí ẹ bá rí mi, kí n wọ́n ṣe?
Bá wá rí mi ńkọ́, kí n wó ṣe?
Ah, ẹ gbọ́ dáadáa.
Allah.
Ẹ Yorùbá nàbí jèrè. Wọ́n wá dáhùn.
Ó dá.
Law ra'awka lakanu ashadda tamjidan tahmidan wa ashadda tamjidan wa ashadda laka dhikran.
Allah.
Àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ni wọ́n Ọlọ́run.
Ìwọ Ọlọ́run.
Tí wọ́n bá rí ọ ni,
Tó bá rí ọ ni,
wọ́n pè ọ́ jù báyìí lọ.
Wọ́n mọ̀ pé ọ́ jù báyìí lọ.
Ṣé wọ́n rí Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Wọn ò rí. Tí wọ́n bá rí ńkọ́?
Tó bá rí ńkọ́?
Wọ́n yin ànábì jù báyìí lọ.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi.
Wá dákẹ́ nísìn.
Dákẹ́ báyìí.
Wá gbére àsálàtù lílọ.
Ìyàsálátù lọ.
Ọlọ́wà béèrè. Ọlọ́ọ̀bí wọn.
Yóò bí wọn.
Wàá yìí ṣe yatlubun. Kí ni ẹ ń wá tí a fi ń pè mí tó báyìí?
Kí náà ń wá gan?
Tẹ́gbẹ́ la ilaha illallah Muhammadu rasulullah subhanallah walhamdulillah. Kí ni ẹ ń wá gan?
Kí náà ń wá, kí náà ń fẹ́ gan?
Ọlọ́ọ̀ máa béèrè bẹ́ẹ̀.
Yóò máa bẹ̀rẹ̀ màláìkà bẹ́ẹ̀.
Àwọn mọ̀lẹ́kọ̀ ó dáhùn.
Ó dá Ọlọ́run lóhùn.
Yatlubuna aljanna.
Allah.
Aljanna ni wọ́n ń wá.
Àlìjánà rẹ náà ni o.
Ẹni Allahu akibaru. Ẹ dá mi lóhùn sí dùn mí. Kí lẹ̀ ń wá làṣàlátù?
Kílẹ̀ ń wá lọ?
Ìyọ́nú Ọlọ́run.
Ìyọ́nú Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dá mi lóhùn. Ṣé gọ́fúnà ní ń bọ̀ abẹ́ ni?
Rárá o.
Ṣé sẹ́nẹ́tọ̀ ní ń bọ̀ abẹ́?
Rárá o.
Ṣé kọmíṣánná ní ń bọ̀ abẹ́? Táyọ̀ lọ pàdé làṣàlátù.
Ọlọ́run.
Ẹni Allah.
ويخصكم رب الأنام بفضله.
Ẹ kọjú sí mi. Bẹ́ẹ̀ bá lọ mítì mi, sitting allowance wọ́n fún wa ní 20,000, 50,000, 1 million. Èyí táyì ń lọ tẹ̀ ń lọ ọjọ́ mẹ́jọ mẹ́jọ ọ̀hún, kí lè ń gbà níbẹ̀? Ṣe é pín wọ́n kú o? Ìyọ́nú Ọlọ́run lè fẹ́ pín. Bẹ́ẹ̀ bá tó náwó fáfáà àtàkò yín. Dá mi lóhùn.
ويخصكم رب الأنام بفضله والفوز بالجنات يوم الموعد.
Ee. Ọlọ́run máa béèrè hàrẹ̀ áwò ha gbogbo àwọn tí wọ́n ń sẹ̀sẹ̀ látò tí wọ́n ń dààmú yìí, jẹ́ wọ́n rálẹ̀ jẹ́ nà rí?
Rí.
Àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ni wọn ò rí rí.
Wọn ò rí rí.
Ọlọ́run tí a bá rí ńkọ́?
Bá wá rí ńkọ́?
Wọ́n ní wọ́n sin ọjọ́ bá ń lọ.
الله.
Kí ni wọ́n ń sá fún? Iná.
Iná.
Ǹjẹ́ wọ́n rí náà rí? Wọn ò rí rí.
Wọn ò rí rí.
Tí wọ́n bá rí ńkọ́? Wọ́n sá fún náà jù bá ń lọ.
Sá fún jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́wà ni tò tó bá rí bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀.
Àwọn ẹyin ní mi tó jókòó yìí tí wọ́n lọ àsàlátù tí wọ́n ń pè mí Ọlọ́run báyìí.
Pè mí Ọlọ́run.
Inni ushihidukum.
Allah.
Mo fẹ̀yìn màláíkà mi sẹ̀rí.
Ìsẹ̀rí.
Mo fi ń sẹlẹ̀rì anni qad ghafartu lahum.
Allah.
Ọlọ́run ní nísìn mo ti forí jìyàn.
ويخصكم.
Jẹ́ wọn bí wọ́n ṣe fíìl. Ọlọ́run ni mo ti forí jìyàn.
Alhamdulillah.
Ọ̀ sì dá mi lóhùn. Ọlọ́run ni mo ṣe kí ni?
Mo ti forí jìn án.
Ọlá pé kójọ wọ́n ń ṣe kí ni?
Sàṣàlátù.
Wọ́n ń sàṣàlátù, wọ́n ń pè mí. Nígbà tí nǹkan kójọ tí ń mutí lọ.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń wà ní aṣẹ́wó lọ.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń jalè lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń di bandits.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń di kidnapper.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń gúnyàn lọ́bẹ.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kójọ tí ń sunlé ná.
Bẹ́ẹ̀ni.
Àwọn wá kójọ wọ́n ń pè mí Ọlọ́run. Mo foríjì wọ́n.
ويخصكم رب الأنام بفضله.
Mo rò pé gbọ́dọ̀ tóbi jù bá lọ rẹ̀.
والفوز بالجنات يوم الموعد.
Jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn.
يا قومنا صلوا عليه تظفروا.
Ẹ kọjú sí mi sẹ́. Àwọn mọ̀lẹ́kọ̀ tún wá dáhùn. Ìwọ Ọlọ́run dákun ń tọ́ sọ ìmọ̀ ga. Ìyá alágbájá ń bẹ láàrin wọn, ẹlẹ́sẹ̀ ni. Kò wá ṣe àṣàlátù kan wá yọjú wọn ni.
Ó wá ṣàyọjú náà ni.
Àá. Ọlọ́run nígbà tó ṣàyọjú náà ńkọ́.
Tó ṣàyọjú náà ń kọ́ yìí.
Fàyẹ̀kúlù humul qawmu la yashqa lahum jalisun.
Allahu akbar.
Ọlọ́run lẹ́yìn tó kàn ṣiṣẹ́ wá o.
Tó ṣeré wá.
Ẹ kọjú sí mi. Tó kàn kiri ọyọ́.
Tó kiri ọyọ́.
Tó wá bọ́ alásàlátù jẹ́njẹ́ pé Allahu Akbar.
Kiri ẹ̀pà wá.
Ẹlẹ́sẹ̀ sì ni ó kiri ẹ̀wà wá sàlátù. Ọlọ́run lásán kó náà lọ yọjú wọn níbẹ̀.
Yọjú.
Àwọn àjọ tí ń pè mí lọ́wọ́ ẹnìkan yẹn dúró tiẹ̀ kó sórí ibú.
Allah.
Mo forí jìun náà.
يا قومنا صلوا عليه تظفروا.
Ah, bàbá.
بالبشر والعيش الهني الأرغدي.
Ẹ rí pa sórí rẹ̀. Káwọn ẹni tí mo rí nìwọ rí. Ọ ní alhamdulilayi.
بالبشر
Ọlọ́wọ́ ṣeun.
والعيش الهني الأرغدي.
Kọmíṣánná, nígbà tí nǹkan bá lára tá a kójọ tá à ń pọ̀ lọ́hùn, ẹlẹ́sẹ̀ ni á. Àwọn tó kójọ tí ń jalè ńkọ́?
Àbí?
Kí ló pè é? Àwọn tí ẹ kó lọ lé ọtí lóru tí ẹ kó jọ. Kí ló pè é? Àwọn bandits mà níjọ. Kidnapper mà níjọ. Àwọn náà sì kójọ kan tó lọ discharge ara wọn síbi kan ni. Tẹ́ bá ń pọ̀n tí ń pè Ọlọ́run lọ́mọ náà, èmi lẹ̀ pa àwọn ògbú ògbúkú olórí ibú.
Inna salata.
Tó bá ṣèmi nìwọ ń sọ fọlọ́n pọ̀ ṣe.
Ala nabi dawa'un.
Àṣàlátù ṣe fún Ànábì Muhammad.
Dawa'un.
Ẹ wá tẹ̀lé mi nísìn.
Naam.
Oògùn ni o. Ìwòsàn ni.
Ìwòsàn sí ní pẹ̀lú.
Kò sí àgbà tó gbé wọnú àṣàlátù. Ibẹ̀ ni ó parẹ́ sí ọ̀ní gbé jáde.
Tushfil jaraha liman yakunu saqima.
Ẹ dákun, ẹ jẹ́ n ka orin mẹ́ta fún yín. Gbogbo bá jẹ́ bànújẹ́ ayé fún yàn.
Náà.
Àṣàlátù ni ó lè lọ.
Òní ó lè.
Tushfil jaraha liman yakunu saqima. Qad qala rabbuka.
Ọlọ́run náà wá sọ báyìí.
Fil kitabi bi'ilmihi.
Ọlọ́run sọ bó ṣe tó. Musliudeen akẹ́kọ̀ọ́.
Sururi wa huzni.
Lárúbáwá.
Fi shiyaqi Muhammadi.
Bàbá. Wọ́n wàá bí ẹ kọjú sí mi. Wọ́n bí pé èrè wo lẹ fẹ́ jẹ níbi àsàlátù.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa, ẹgbọ́ ẹgbọ́, kí n tó bá gba nǹkan díẹ̀ kí n tó máa lọ.
Naam.
Àìwo nìkan ní ìfẹ́ kó máa dọ́dọ̀ mi.
Ẹ dákun.
Jẹ́mọ́ ẹ̀ ní kíni? Ó wá ní ọmọ kan tí ń ṣerú lọ́dọ̀ ọ̀gá kan.
Naam.
Kọmíṣánná wàhálì balógun balógun mùsùlùmí. Bàbá ẹ̀ gbọ́. Ọmọ ìwà máa ń ṣe àsàlátù fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ó dá odijọ́ mi kí n tó wá sọ. Ìgbà tí ẹ̀ kọjú síbí ni. Ilẹ̀ lè àmọ́.
Òun wá ọ̀gá rẹ̀ ò sì fẹ́ràn Nabi Muhammad. Ẹ gbọ́ mi. Ànábì sì ti kú. Àṣeyìn àtúmọ̀ éètì òkú. Dákun o. Mo rò pé jà tó ọba ti kú. Tó ọba tó kú tán tí ò fẹ́ ọkọ̀ tó ní fi ọ náà. Ìjákulẹ̀ yìí kú. Àrẹ́lúwàsì.
يا من تحبون نبي محمدا.
Ẹ̀gbọ́n tó wí. Ó ní mo pè é tí ẹ fẹ́ràn Nábì Muhammad.
صلوا عليه وسلموا طول المدى.
Ẹni tó mú tọ́pìkì yìí, ó fẹ́ gbé mi rìn.
صلوا عليه
Ọ̀gá rẹ̀ wá ní kò gbọdọ̀ dáàbò ànábì mọ́.
وسلموا طول المدى.
Ẹ dábì ló jèrè. Kí mo lọ́gàá rẹ̀ lè gbọdọ̀ ṣe. Ẹ tẹ̀lé mi lẹ́rìn ọ̀sán. Ọmọ ẹni kí n má dàá kọta ni. Ó bá tó mú tẹ̀síwá lóru. Allahumma salli ala Muhammad wa sallim.
الله.
Tágbà ṣáàbà. Sísá ṣáàbà. Lọ̀gá rẹ̀ bá gbọ́. Sísè. Lọ̀gá rẹ̀ bá ní kí wọ́n lọ pa. Ẹ̀kọ́ sí mi bí.
Ẹ̀gbọ́n.
Ní bá ń lé lọ. Ní bá ń lé lọ. Ní bá ń lé lọ.
الله يا من تحبون نبي محمدا.
Ẹnìkan wá ní àá. Kí ló ṣe tá a fi pa òun á rìn lẹ́yìn?
الله.
Àti lé lọ. Bọ́mọ ṣe ń wọ̀ yìí báyìí. Wọ́n ní yá Muhammad.
يا محمد.
Ah, olùkọ́ yóò wọ ẹ̀lẹ́rìí ọ̀sùn ni.
تحبون نبي محمدا.
Ọ̀nù ìná.
صلوا عليه وسلموا طول المدى.
Àrídùnnú. Sáré bó ṣe sọ bẹ́ẹ̀. Iná kan wá láti sẹ́mà ni ó kẹ̀ tí wọ́n pa ni.
الله.
Olùkọ́ yóò wà nẹ́bí ni.
فصلاتكم وسلامكم نور لكم.
Èyí tó wá dúró lẹ́yìn. Ó nìkan ní ojú náà. Tó bá bẹ láàrin àwọn ọ̀nà tẹ̀ kú o. Bàbá kú ẹ̀ tó parẹ́ ni.
الله. فصلاتكم.
Òun ló wà lọ sọ́lé. Ó láàrin mú o. Àwọn yòókù dà àwọn náà ti jóná gbúdúgbúdú.
وسلامكم نور لكم.
Ọ̀gá ní ẹ̀ tó múnú. Òun gẹ́gẹ́ wà lọ mú fúnra. Ẹ dákun ìyá ẹ̀, kí ló dé? Bọ́ọ̀ ṣe ń gbọ́dọ̀ àlẹ́ tó yìí. Ọ̀ tí wọ́n ń pariwo. Ọ̀yùnbó rẹ̀ ọ̀kọ́jú síbi.
فصلاتكم وسلامكم نور لكم.
Ìyá gbẹ̀gbọ́. Ọ̀gá ẹ̀ wá dì mọ́ra.
Fúnra rẹ̀.
Ó ní lọ mú. Jọ tó bá náà tó bàbá padà. Bàbá lè bàbá bá ní àṣìpadà. Ìwọ̀n náà bá ní sọ̀tà mọ̀. Sọ̀rọ̀ kọ́ àpàdà ní sí ọbẹ̀ parun. Lọ́ba lè grab grab grab. Ọmọ ẹ̀ tí wọ́n ń sá lọ. Ó wá rántí ànábì Muhammad.
Allahu alayhi wa sallam.
Ah! Ọmọ ẹ̀ka dúró ni. Ó ní ọ̀gá, kí lọ sí? Ẹ̀kọ́jú sí bí ẹ̀yìn àgbáyà. Tẹ̀ bá rí ọmọdé débi kan yóò kọjú sí. Ó lẹ́bi ní kí ni ṣe ọmọ kan mú ọba yìí ni wọ́n fọ ìlà. Ẹ máa wọ́ mi, ẹ wọ́ mi mọ́. Kí ni mo ń ṣe?
Ẹ̀ ń falà.
Kí ni mo ń ṣe?
Ẹ̀ ń falà.
Kí ni mo ṣe?
Ẹ̀ ń fa ìlà.
Ó wá fàlà tán, ó wá kó ẹ̀pẹ̀ jọba yìí. Yèmẹ́ wá ó wá wú sókè gánkú. Ó ní wọ́n ọ̀nà tí mo fà yìí. Mo sọ ọkùnrin ní sàárẹ̀ ànábì Muhammad.
Oh. Fasalatukum وسلامكم نور لكم في أمسكم.
Ó dáa, kí wàá ló ṣẹlẹ̀ nígbà tó ṣe bẹ́ẹ̀ tán ẹ̀ mọ̀ gbọ́dọ̀ jọ mi.
وبيومكم وكذا غدا في أمسكم.
Ẹ tó lè fi sọ ní kí wọ́n sọ ìmọ̀ mi yóò ní wọ́n sọ.
وكذا غدا.
Ó dáa, ẹ̀yìn bá débi.
فصلاتكم
Wọ́n ní kó ní máa ṣàṣà láti kọ́ wọ̀ tó tẹ̀.
نور لكم.
Bàbá.
في أمسكم.
Kí ni wọ́n fi gbérí èmi tán?
وبيومكم وكذا غدا.
Jẹ̀mọ́ wa sí báyìí.
Ó fàlà.
Ọ̀rí ń wòran, ọ̀rẹ́ tí ń wòran. Ó sì ní wàá gbọ́ wá sí. Ń wòran ni, náà wòran. Tí ń fi sọ́tẹ́, tí ẹ bá ní kí ni mo sọ létọ̀ bá rántí rẹ mọ́ ọ̀wọ́ ojú àgbo yìí. Ọ̀sìé wa. Ọ̀sìé dànù. Ó ní mo sọ wọ́n yẹpẹ tí wọ́n máa yìí. Ní sàárẹ̀ ànábì.
Oh.
Dáàbò tí ẹ̀ dára rẹ wò. Ó ní ọ̀gá sàárẹ̀ ànábì tí mo pè ní.
Ó ní.
Bẹ́ẹ̀ bá tún ẹ dá kọjá.
فصلاتكم وسلامكم نور لكم.
Ọmọ wa tàbí mẹ́yìn. Ó ní ọ̀gá tí wọ́n sì máa bá yín lóbi. Sọ̀rí sàárẹ̀ yìí, sàárẹ̀ ànábì nù. Dá kọjá. Kákòlẹ́ ní ànábì lóòótọ́, ẹni kọ́tà ó dá ẹ kọjá bí ọba ní wó.
صلاة سلامكم نور لكم في أمسكم.
Báyìí náà Ṣé kí n mú àrùn sọ̀rọ̀ ní dásìkò mi?
وكذا غدا.
Ànábì lẹ́bí ṣe é.
في أمسكم.
Ọ̀gá èmi wọn náà ń wulẹ̀ fọ́ sọ́yà kákìlì máa pa yín lóbi ẹ̀dá kọjá. Ìwọ wá ńlá ànábì. Kíní kan tí wọ́n á dẹ́rù bà ọ́ ẹ̀ sọ ọmọ ọkọ lẹ ẹ̀yìn ànábì Muhammad.
الله عليه وسلم.
Lọ́ba kú, ó wà wúra báyìí. Sáré bó ṣe gbé ẹsẹ̀ báyìí. Kó gbé ká orí yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ kó da kọjá, ó kàn gbiná ni.
فصلاتكم وسلامكم نور لكم.
Wọ́n tàbí kọ́tà ló gbiná, Yorùbá náà bí lẹ́ẹ̀mẹ́ta.
في أمسكم.
Èmi náà ṣe.
وبيومكم.
Èmi náà ṣe.
وكذا غدا في أمسكم وبيومكم غدا.
Ìparí ẹ̀ tẹ̀lé ìgbà àwọn èèyàn yìí. Èkó tí wọ́n ń lọ Mọ́kà. Ẹ̀tẹ̀lé mi. Ló bá dọ́nà Mọ́kà. Lóúnjẹ bá tẹ́ kí ló tún sẹ́ńdì rẹ̀. Oúnjẹ tẹ̀ sẹ́ǹpọ̀ díẹ̀ díẹ̀. Bó ṣe gbà lónìí nù. Èyí lórí tó fẹ́ tẹ́. Sẹ́sà ń bọ̀. Díẹ̀ díẹ̀ àbí. Èkó aláṣọ búlù. Ẹjọ́ kọjá, ẹjọ́ kọjá.
فصلاتكم
Ẹ̀yin ọ̀rẹ́ ànábì. Mo rò pẹ̀lú yìí mo wà ní ẹ̀yìn wà lẹ́nu rẹ̀. Bàbá oúnjẹ bá tẹ́ lọ́nà. Ló bá ní wọn náà. Mo fẹ́ lọ kí o, mo fẹ́ sì ara lè rẹ̀ kàábà. Àmọ́ tó mú mi lẹ́mìí jù, mo fẹ́ rí sàárẹ̀ ànábì. Oúnjẹ ló tẹ̀ yìí. Gbọ́nbẹ́ gbọ́nbẹ́ wọ́n ti bá ọ ṣe é kí ló tún kù. Kò mọ kò mójútó ti ń ṣe. Ọ̀rẹ́ ànábì ti lọ lé.
فصلاتكم.
Dákun dákun tó bá wà bí Yorùbá ànábì kì í gbọ́. Oúnjẹ tán. Wọ́n ní wọ́n náà.
Wọlọ́run.
Mo fẹ́ lọ Kàábà.
Mo fẹ́ lọ Kàábà.
Mo fẹ́ sì yẹra ànábì.
Sallallahu alayhi wa sallam.
Jùlùsí.
جلوسي قيامي قيامي بليلتي
Bàbí fẹ́ràn ànábì. Rírí lẹ́tà ìjábọ̀ ọlọ́pàá sí lè wọ̀ fún wa.
على حب طه كلها لمحمد.
Bó ṣe sùn bẹ́ẹ̀ ló bá rí kíní ẹ̀fún tó ní gíra. Ó lọ sí lọ́ọ́ fẹ́ wá kí mi, oúnjẹ wá tán, oúnjẹ ò gbọ́dọ̀ tán.
Oúnjẹ ọ̀gbọ́rọ̀ tán.
Yanu rẹ.
Yanu rẹ.
Ó lé mi Muhammad náà mo dé.
Allah.
Àlọ́ yìí wá ń fún lóúnjẹ.
Ó fún lóúnjẹ.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni ìyanu tó wà mẹ́ẹ̀?
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Ó wá nù ní òkèlè 11.
11.
Ló bá fún lómi mu.
Ó fún lómi mu.
Tọkùnrin náà fi wá lọ Mọ́kà, tó fi dé.
Tó fi padà dé.
Tó fi lọ Mọ̀dínà.
Tó fi lọ Mẹ̀dínà.
Tó fi kúrò ní Mọ̀dínà.
Tó fi kúrò ńbẹ̀.
Kò jẹun, kò mú mi.
Allah.
Ebi ò sì pa, òǹgbẹ ò sì gbẹ.
Ya Rabbi akrimuna bi ru'yati wajhi fi jannati al-firdausi khayri makani.
Mo rò pé ọ̀rẹ́ ànábì wà ló jagun ni.
Fi jannati al-firdausi khayri makani.
Káì káì jẹ́ ìyàwó gbọ́ mọ́lọ́mọ́lọ́mọ́lọ́. Ó sì lo oṣù 3, fóṣù 3 kò jẹ, kò mu, ebi ò pa, òǹgbẹ ò gbẹ, kò yàgbẹ́, kò sì tọ̀.
Ya Rabbi akrimuna bi ru'yati wajhihi.
Àfà ń bá pé ìyànnu àmẹ́jẹ mú ọ̀rìn. Ìkẹta ẹni kìíní òun lọ Mọ́kà, ẹgbẹ́ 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 gbọ́, Mọ́kà náà ní lọ, ó wá mú ọmọ ẹ̀ lọ́wọ́, ló bá kú sọ́nà.
Oh oh.
Ẹ̀kọ́jú sí mi, ọmọ rẹ bá daṣọ bò, ọmọ rẹ ó sì ojú rẹ padà báyìí, ó bá ti di ẹlẹ́dẹ̀.
Subhanallah.
Bàbá di kíni?
Ẹlẹ́dẹ̀.
Ojú wa ti ọmọ, èwo lè yí ilé Ọlọ́run màlá ń jọ ń lọ, ó dẹlẹ́dẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ mi, àbẹ́gbọ̀n nǹkan mi, kí mo ló dà?
Ó dẹlẹ́dẹ̀.
Kí mo ló dà? Bo ní ń lọ?
Maka.
Lọmọ bá lọ kẹsàn-án tí wọ́n kinu sí la, ó wà ní ẹdúró ná, yóò tún sí ojú padà báyìí, ìmọ̀lẹ̀ kan bóde lójú ni.
Ya Rabbi akrimuna bi ru'yati wajhi.
Níbi ìsókè ìmọ̀lẹ̀ ṣe yà ó.
Fi jannati al-firdausi khayri makani.
Bí mo ti sọ ọ́ báyìí, ẹni sallallahu alaihi wasallam.
Fi jannati al-firdausi khayri makani.
Bàbá. Ẹ gbọ́.
Allah.
Ọmọ ìbá sùn pẹ̀lú ronú, ló bá ní kíni ti bọ̀ ní sánmà, ó funfun, ó ní kí lóun ronú ó dì í fún èmi Muhammad náà ni.
Allahu alayhi wa sallam.
Bàbá rẹ tó kú kalẹ̀ yìí, olórí ibú ni, ẹni ẹ̀kọ́ ni, torí kí ni máa ń gbowó èlé.
Allah.
Ó lámọ́ kó tó sùn lálẹ́, ń mọ sàṣẹ látò 70 fún mi.
Oh oh. Oh, oh.
Ìyá owó èlé lójú ó dẹlẹ́dẹ̀.
Lẹ́ẹ̀kan.
Èrè àṣàlátù lójú wa mọ́lẹ́ ó jáde lára rẹ̀ padà.
Allah. Ya Rabbi akrimuna.
Ìwọ́n tó mọ̀ pọ̀ ọ̀sẹ̀ tó fẹ́ di ẹlẹ́dẹ̀, Yorùbá níbi lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Náà.
Sallallahu alayhi wa sallam. Ya Rabbi akrimuna.
Bẹ́ẹ̀ bá sàṣàlátù nígbà 70 kó tó sùn. Ìgbà tí ní ọba ìmọ̀ wọn ti pa ọ́rẹ́ yẹn kò ní ẹsẹ̀.
Bi ru'yati wajhi.
Bẹ́ẹ̀ bá ṣe ọ̀kan lọ́wọ́ ṣe 10 fún un. Bẹ́ẹ̀ bá ṣe 10, Ọlọ́run ó ṣe 100. Tí ẹ̀ bá ṣe 100, Ọlọ́run ó ṣe 1000 fún un.
Allah. Rabbi akrimuna.
Ó tàn sí ẹgbẹ́ àbọ̀ gbọ́.
Bi ru'yati wajhihi.
Torí ń bẹnu ọ̀lù tí ó làṣàlátù rí. Àwọn ẹgbẹ́ cooperative kọ́múlé láńtà.
Lápò.
Lápò ìrégbè. Ìwọ jẹ gbèsè ọlọ́gbọ̀ cooperative san gbèsè gun gbèsè. Ọjọ́ sọ̀rọ̀ bá nẹ́bì kó jọ́ rí san.
Sallallahu alayhi wa sallam.
Cooperative kan tó fún yín lówó tọ́gà lè ṣe ó yẹ yín wò. Ẹ jẹ́ dìbò ànábì. Àtẹ̀yìn ọ̀dọ́ àdúgbò tẹ́ ń jí mu pàrágà, tẹ́ ń ní kùbùrà, tẹ́ ń ní sáwíà, tẹ́ ń lọ, tẹ́ ń lọ́sàlátù, tẹ́ ń lọ, ẹ̀fìrà yín ṣòfò. Ẹ mú okò àkọ́kọ́ wá.
Sallallahu ala al-habibi al-Mustafa.
Alhaji Muhammad kini Àtàgbàwí ṣáàbà.